Nájímù Ilẹ̀rọ Alikadhabu tó ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, tètè jáwọ́ lórí tó ń sọ yẹn kó má bàa ké kẹ́yìn ayé rẹ̀. Nájímù òpùrọ́ Alikadhabu tó ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, tètè jáwọ́ lórí tó ń sọ yẹn kó má bàa ké kẹ́yìn ayé rẹ̀. Fíráúnà ọ̀tá Ọlọ́run tó pera rẹ̀ lọ́lọ́run tó ga, ó ṣèjọba tó bó ṣe nípò tó, ó padà ké kẹ́yìn ayé ẹni. Nájímù Ilẹ̀rọ Alikadhabu tó ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, tètè jáwọ́ lórí tó ń sọ yẹn kó má bàa ké kẹ́yìn ayé rẹ̀. Nájímù òpùrọ́ Alikadhabu tó ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, tètè jáwọ́ lórí tó ń sọ yẹn kó má bàa ké kẹ́yìn ayé rẹ̀. Musailima Alikadhabu tó pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, bó ṣe pààrọ̀ tó pànàbí lòun, ó padà ké kẹ́yìn ayé ẹni. Nájímù Ilẹ̀rọ Alikadhabu tó ń pera rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, tètè já.